Pé wọ́n lórúkọ bẹ́ẹ̀ orúkọ là ń pè ládéládé, orúkọ là ń pọ̀ lọ́dúnmarè ọba. Ọmọ bínú pé mo bá lóye, mo pé wọ́n lórúkọ. Àwọn ọmọ olóríire tó bí, àwọn ọmọ yìí tó bí ló mọ rírì ìyá dáadáa. Wọ́n mọ rírì abiyamọ tó tọ́ o, wọ́n mọ rírì abiyamọ bọ̀ jágbòrò gbòòrò. Àwọn náà fún owó gbé mi dìde. Wọ́n ní sórí ìyá wa tó rí ìyẹn, wọ́n lábiyamọ tó tọ́ ni, abiyamọ bọ̀ jágbòrò gbòòrò. Wọ́n lábiyamọ rere lọ́jọ́ ògúnlé, wọ́n lọ́jọ́ ọmọ kúlùmù òǹkẹ́. Wọ́n ní ìyá wa ni lọ́jọ́ rírí, ìyá wa ni. Wọ́n ní lọ́jọ́ àìríjẹ, wọ́n ní ìyá wa ni. Àdùkẹ́ o, abiyamọ tó wọ́n tó, abiyamọ bọ̀jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀, abiyamọ rere lọ́jọ́ ògúnlé, lọ́jọ́ ọmọ kúlùmù òǹkẹ́. Àwọn ọmọ rẹ̀ náà ní mọ́ kí ọ, àwọn ọmọ rẹ̀ náà ní mọ́ sá ọ. Wọn lábiyamọ tó kó tó mo ní ọ. Màá máa dé wálé o, màá mọ Olúwakẹ́mi, máa gbọ́ dídùn ẹnu mi, máa mọ Olúwa ṣe yìí. Àwọn ọmọ rẹ̀ ló mọ rírì rẹ̀, àwọn lọ́rọ́ bí wá bí. Wọ́n ní sórí ìyá wa, wọ́n ní wọ́n bá wa kì í dáadáa. Wọ́n lábìyamọ tó ó tọ́ ni, abiyamọ rere lọ́jọ́ rírí, lọ́jọ́ mùkúlùmù jẹ. Wọ́n lábìyamọ tó ó tọ́ ni, ìyá wa kò fi wá sílẹ̀ fún ìyà jẹ rárá. Wọ́n lábìyamọ tó ó tọ́ ni, àwọn ọmọ rẹ̀ ló ní mọ́ kí ọ́, wọ́n ní mọ́ sá ọ́, wọ́n ní mọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n ló kú kíkẹ́ tó kẹ́ wọn, wọ́n ló kú kíkẹ́ tó kẹ́ wọn. Wọ́n ní lọ́jọ́ rírí, ìyá wa kò jẹ́ kí ìyá ó jẹ́ wa. Wọ́n ní lọ́jọ́ àìrí, ìyá wa kò jẹ́ kí ìyá ó jẹ́ wa. Wọ́n lábìyamọ tó ó tọ́ ní ọ́, wọ́n ní mọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ní mọ́ kí ọ́, wọ́n ní mọ́ sá ọ́, wọ́n ní kó ṣàmọ́dún lápò Ọlọ́run ọba. Wọ́n ní mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó pa ọmọ Ọlọ́run ọba, ọba tí ń jẹ́ mi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ̀rù. Àríru àlá, ọba tí ń jẹ́ mi ni, má ṣe bẹ̀rù. Lọ́jọ́ rírí, wọ́n ní mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Wọ́n lábìyamọ tó ó tọ́ ni ọ́. Wọ́n ní mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó pa ọmọ tó ṣe ọ́ lábí ìyàmọ rere, kò jẹ́ kó fojú sunkún ọmọ, kò jẹ́ kó ọmọ sàré ọmọ. Wọ́n ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n ní mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tí ń jẹ́ mi ni, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba tó jẹ́ kó rọ́jò, ọba tó jẹ́ kó jó níṣẹ́ṣe, kò jẹ́ kó ṣe nínú ìbànújẹ́, kò jẹ́ kó ṣe nílé ìwòsàn, kò jẹ́ kó fojú sunkún ọmọ, kò jẹ́ kó mọ sàré ọmọ, kò jẹ́ kó fojú sunkún ọkọ. Wọ́n ní mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, Ọlọ́run àánú, ọba tí jẹ́ mi ni, èmi ni, èmi ni, èmi ni, má ṣe bẹ́ẹ̀. Wọ́n ní mo bá ọ dúpẹ́. Àdùkẹ́ o, àwọn ọmọ olóríire tó bí lọ́rọ́ mi wá bí o. Wọ́n ní mo ṣàdúrà fún ọ. Wọ́n ló ní fọdún èyí ṣàṣe mọ́ lágbóró Ọlọ́run ọba. Kò sí bó ṣe pé láyé tó o ní tọ́nà wo sàré ọmọ, o ní tọ́nà wo sàré ọmọ mọ́ lágbóró Ọlọ́run ọba. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kán ọlá ṣe ìjùmọ̀ lókè. Wọn ní bó bá tọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀, wọn ní bó bá tàbànújẹ́ sẹ́nu ọ̀nà rẹ̀. Ayé ò ní mú ọ, ayé ò ní ti bí ọmọ mọ́ ọ lágbóró Ọlọ́run ọba. Òjòjò rẹ̀ wá ní sówó kọ́mọ lè lòjà kókó kókó lára tani kókó lára rẹ̀ ó mọ ọ̀hún ní lágbóró Ọlọ́run ọba. Ojú ò ní tì ọ́ lágbóró Ọlọ́run ọba. Àwọn ọmọ rẹ̀ lọ́rọ́ mi wá bí ọmọ tún ní mo bá wọnú ilé ẹ̀kọ́ bàbá rẹ̀ lọ. Àdùkẹ́ o, Àdùkẹ́ gbéra nílẹ̀ òjijì ọdún ẹ̀ lóde. Màmá mi gbéra nílẹ̀ òjijì, ayọ̀ ọdún ẹ̀ lónìí kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ẹkún ayọ̀ ló sì mọ bá wọn sùn lágbóró Ọlọ́run ọba. Oníṣẹ́kùn bànújẹ́, àwọn ọmọ rẹ̀ ní mọ́ sí ọ. Ọmọ igbó tí ó, ọmọ igbó tí ó, ọmọ igbó tí àlà ibẹ̀ níṣẹ́ lé àwọn bàbá rẹ̀. Ìgbó tí ṣá ní ilé o. Mo pé ọní máa, ọní